Inú ìbànújẹ́ làwọn ẹgbẹ́ agbẹjọ́rò àtàwọn adájọ́ ìlú Àkúrẹ́ nípìnlẹ̀ Ondo wà báyìí nígbà tí adájọ́ kan ní kóòtù kòtẹ́milọ́rùn tó wà nílùú Àkúrẹ́, ìyẹn onídàájọ́ Lókùlọ Ṣódípẹ̀, ẹni ọdún 77, 67 years of age, tó yọ̀ ṣubú lójijì lásìkò tó múra láti lọ́ọ́ dá ẹjọ́ ní kóòtù lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 27 oṣù kejì ọdún yìí. Yorùbá Tòótọ́ gbọ́ pé inú ọ́fíìsì onídàájọ́ Lókùlọ Ṣódípẹ̀ tó ti múra láti lọ gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹjọ́ kan tó wà níwájú ẹ̀ ní kóòtù kòtẹ́milọ́rùn tó ń ṣàkóso, wọn ni ló máa múra rẹ̀. Wọn lásìkò tí bàbá náà ń bọ́ aṣọ, tó ń pààrọ̀ aṣọ ẹ̀ ní ọ́fíìsì ni ló máa ṣubú lulẹ̀ lójijì, tó yọ̀ ṣubú, tó sì gba ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra, ìyàn pé ó jẹ́ ìpè Ọlọ́run. Níṣe ni ariwo ńlá sọ tí ẹjọ́ tí onídàájọ́ Lókùlọ Ṣódípẹ̀ tó fẹ́ dá, tí ẹjọ́ náà kò sì ní ojútùú mọ́, nítorí pé ẹni tó fẹ́ dájọ́ ó ti jẹ́ Ọlọ́run nípè lójijì, tí ẹjọ́ náà sì túká. Ọ̀pọ̀ àwọn agbẹjọ́rò àti àwọn onídàájọ́ ni wọ́n wà nínú ìbànújẹ́ ńlá báyìí lórí ikú òjijì onídàájọ́ Lókùlọ Ṣódípẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ó dàbí wípé ọkàn bàbá náà ni ló daṣẹ́ sílẹ̀ lójijì, èyí tí àwọn olóyìnbó máa ń pè ní cardiac arrest tàbí heart attack. Ní báyìí, agbọ́pọ́ tí múra sìnkú onídàájọ́ yìí, ṣùgbọ́n táwọn kan tó ń sọ pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ náà má jẹ́ ọ̀rọ̀ heart attack tàbí cardiac arrest kan, wọn ló ṣeé ṣe kó jẹ́ ọfà òkùnkùn, pàápàá kó jẹ́ àwọn ẹjọ́ tí ọkùnrin náà tó fẹ́ dá, tí wọ́n sì ló ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọ̀tá ẹ̀ ni wọ́n lọ ta lọ́fà láti pa nípakúpa.